Otasansan rédíò and TV.
Ọ̀rọ̀ Yorùbá kan ló ní ẹni a bá rìn tá ò yó, tá a bá fi sílẹ̀, ebi ò lè pa ni. Ó dàbí wípé ọ̀rọ̀ Yorùbá yìí ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ilé ìfowópamọ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó tún jẹ́ olùdíje fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 2019, ṣùgbọ́n tó padà fìdí rẹmi, Olóyè Adébáyọ̀ Adélábù. Tẹ̀sìn bá dání níṣẹ́ là á tún gùn ní Adébáyọ̀ Adélábù fi ọ̀rọ̀ náà ṣe, tó tún fi kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC láti yan ọmọye fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò àpapọ̀ tọdún 2023. Ṣèbọ̀rọ̀ Yorùbá kan ló ní ohun tó bá dára kì í ṣe tẹnìkan, ọ̀pọ̀ ènìyàn ní ire máa ń wù. Kì í ṣe Adébáyọ̀ nìkan ni ó fi ìfẹ́ hàn sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́. Lára àwọn tí wọ́n figagbága pẹ̀lú Adébáyọ̀ ọmọ Adélábù láti rí Dókítà Adédùntàn, Sẹ́nitọ̀ Teslim Fọlárìn nínú ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́yìn ètò ìdìbò abẹ́lé ọ̀hún, wọ́n kéde Sẹ́nitọ̀ Teslim Fọlárìn gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ní kété tí wọ́n kéde Teslim ọmọ Fọlárìn ní Adébáyọ̀ ọmọ Adélábù ti ń wá ọ̀nà àbáyọ sí àlá tó ní láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2023. Níṣẹ́ la kọ́kọ́ ń yọ̀ ọ́ gbọ́ wípé Adébáyọ̀ ó ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀. Àwọn kan ní ó ti gbanú ẹgbẹ́ SDP, ẹgbẹ́ ẹlẹ́sìn lọ. Àwọn kan ní ó ti gbanú ẹgbẹ́ NPP lọ. Àwọn kan ló ti gba inú ẹgbẹ́ míì lọ. Ní báyìí, kì í ṣe àhesọ mọ́ wípé Adébáyọ̀ ọmọ Adélábù ti fi ìgbálẹ̀ pamọ́ síbì kan o. Ó ti hàn gbangba báyìí wípé ọmọ Adélábù ti gbanú ẹgbẹ́ Accord Party lọ. Adébáyọ̀ Adélábù kí àwọn adarí, olóyè àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord kú ilé, ó kí wọn, ó yìn wọ́n láwo.
Structure tó ń pè lẹ́gbẹ́ tó bá ṣe ẹ̀dá ẹgbẹ́ nílé ni wọ́n ṣe lọ́wọ́ dá ọ́fíìsì wọn sí state àbí ẹyọkan, local government 33, 33, wọ́n lọ́wọ́ kó ẹgbẹ́ jọ ní ward 351 ward àbí. Fóònù mi yìí ó crash ní àná, mo ṣe restore padà láàárọ̀ yìí pẹ̀lú ìpè text. Ẹ má dùn ẹgbẹ́ yẹn o, ẹ̀yin nìlú fẹ́ o, ẹ lọ dìbò ní ẹgbẹ́ mi o, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe yẹn, ẹ lọ ṣe báyìí. Bẹ́ẹ̀ni, àwọn láti wọ́n máa ní pé vox populi, vox Dei, ohun èèyàn àti gbóhùn Ọlọ́run.
Olóṣèlú, olóṣèlú, olóṣèlú. Ohun tí mo mọ̀ ni pé Adébáyọ̀ Adélábù fi ìgbálẹ̀ pamọ́ síbì kan ni, torí ìgbàkúùgbà ni ọmọ Adélábù lè nawọ́ mú ìgbálẹ̀ rẹ̀ padà, torí ajá tí ò ní tìjú ní ọ̀pọ̀ àwọn olóṣèlú ilẹ̀ yìí. Bó pẹ́ bóyá wọ́n ó padà síbi èébì wọn. Tẹ́ ẹ bá gbádùn fídíò yìí, ẹ má gbàgbé láti subscribe síkànnì yìí kẹ́ ẹ lè máa gbádùn wa síwájú sí i.